Tó béèrè lọ́wọ́ mi yẹn, má tún béèrè lọ́wọ́ mi mọ́. Ẹ wọnú ilé iṣẹ́ rí mú jáde ni. Láyé láyé yẹn, má jẹ́ kí n tún rí nílànà ọ̀nà mi.
Who price go pay? Tiger kò ní dáa fún ẹ.
Ikú ló lóko ni bí tàkùté ni ìbí iná láti máa mọ̀.
Wá for national peace. Ògún fẹ́ fi ẹ́ ṣàsùn ni.
Ṣé ọmọ mú fún ọlọ́ṣà oko?
Yes sir, mo mọ̀, yes sir.
Ọmọ agbára execute sí yẹn. Tiger ìyá ẹ̀, Ọlọ́run mọ̀ mí tó bá gbé Gẹ̀ẹ́sì gẹ̀ àyà.
Ṣé ìwọ lè pa gbogbo Nàìjíríà run ni, àbí kí tẹ̀ ló ṣe é gan?
Jẹ́ ká ṣe kínní ní one on one battle, káwọn ẹni tó ṣọ́ọ̀fù jùlọ láàrin mi àti ìyá ẹ̀. Kò dẹ̀ ní dáa fún ẹ, Tiger.
No, you can't say that. O lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni lọ́jọ́ mi pé bí kì í ṣe ni ẹ ṣe bíbí náà láti máa mọ̀.
Bàbá, dáríjì nítorí kò mọ ohun tí ó ń sọ.
Ta ni o mọ nǹkan tó ń sọ? Ṣé ṣe pé ìyá wèrè?
Constitution tí wọ́n mẹ́nu bà yẹn, àwa tá à ń constitution yẹn, ṣé mi parọ́ ni? Àbí?
Bí mo yẹn bá ẹ sọ̀rọ̀ yìí, ọ̀tá ti wà lára mi.
Lẹ́yìn ìgbà tó ti tẹ̀wọ̀n dé, ó dán wọn ní méjì tó ti pa.
Ó méjì mo ti pa.
Stop telling me book now.
Màmá, ara ń fún mi sí yín.
Báwo ni mo ṣe miss target yẹn náà?
Four. Ẹkùn ó dùn mí gan sí ẹ aláwàláyì.
Láìpẹ́ láì jìnnà, wọn á tó kọ́ wa lára ń sìn.
Ṣé ìwọ wàá rò pé o ti ṣílé yàṣà?
Stone.
Akọ òkúta.
Kí ni mo fẹ́ sọ fún àwọn tó jọ́ga mi? You have to calm down.
Tiger, ikú pa dandan kó wá orí.
Stone. Ẹ́ ó dùn mí gan. Ó dùn mí gan. Ó dùn mí kó ti pàdánù kan náà àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Wọ́n bí ẹ